Agbe ló laró, àlùkò ló losùn, lékelèké ló lẹ̀fun. Olólùfẹ́ mi, tèmi ní tìrẹ, tìrẹ ní tèmi. Imú ló ní kọ́ńbú, agbọ̀n ìsàlẹ̀ ló ní họ́wùhọ́wù. Kò sẹ́ni tó lè bá yínmíyínmí dunnú, kò sẹ́ni tó lè gbà kátá lọ́wọ́ akitì. Adùn bá rìn, ìfẹ́ wa á dalẹ̀. Ẹ̀yin olólùfẹ́ ìwòyí, ọ̀rọ̀ kàn yín. Ìfẹ́ dára lóòótọ́, kódà kò sóhun tó dùn jù ìfẹ́ lọ. Ìfẹ́kúfẹ̀ẹ́ ara nìkan ló bọmọ jẹ́. Bí àkéte yín ti ń wà ní èérí, bẹ́ẹ̀ lẹ̀ ń lé àwọn ọmọ ọlọ́mọ padà sọ́run àrèmábọ̀. Èyí ti ṣe. Ohun tí ẹ ó jẹ, kí ló dé tẹ fi ń run mú? Ikùn yín wá ń jọ̀gẹ̀dẹ̀, ó ń rèdí. Ikún ò mọ̀ pé ohun tó dùn ló ń pa ni. Àbẹ́ ò mọ̀ pé a kì í fi irú wérú. Irú wo ló yàtọ̀ sí ti pẹ̀tẹ̀? Irú pẹ̀tẹ̀ náà sì yàtọ̀ sí irú kílé. A kì í fìrù wérù. Irú agílíntí yàtọ̀ sí tọ̀bọ. Ẹrú yàtọ̀ sẹ́rù. Ẹrú rẹrù, ó pàǹtẹ̀tẹ̀ orí. Ẹrù tẹ́rú rù lè ru ẹrú lọ. Bẹ́ẹ̀ ṣe ń lọ nínú ọ̀sẹ̀ yìí, ẹ rántí pé ìfẹ́ yàtọ̀ sí ìfẹ́kúfẹ̀ẹ́. Ẹ lọ jáwọ́ lọ́wọ́ àpọ́n tí ò yọ̀. Ẹ lọ gbómi ńlá kaná. Mo gbàdúrà pé ìfẹ́ yín á dùn, á dùn, á dalẹ̀. Mo fẹ́ yín ní ọ̀sẹ̀ rere.